Àmọ́ ìlú ẹ̀ mọ́ ọlọ́run àti fọmọ nípa rọ̀.
ورب الكيف والكيف يحول.
Bàbá nínú bàbá kan bá àríwú ẹ̀ ọ̀yà àríwú bàbá yìí rí. Ẹnu bá a ní náà ló já sọ pé àríwú ẹ̀ rí. Bàbá ni màá lọ́wọ́ bẹ̀rẹ̀ nípa rọ̀.
وهو فوق الفوق لا فوقه.
Bẹ́ẹ̀ bá jẹ̀ nǹkan oúnjẹ ẹlẹ́nu wà ló ń gbádùn kìíní. Nítorí jẹ́ tó ń gbádùn rẹ̀. Ẹnu pé ń bẹ lẹ́nu rẹ̀ àbí pé ń bẹ lẹ́nu rẹ̀ àbí ń bẹ lẹ́nu rẹ̀ òní. Òun náà ló jẹ́ òun máa sọ yín pé kò sí rẹ̀ bí ó bá ti kú lọ́wọ́ rẹ̀ àbó kú lẹ́nu ọlọ́run fi ní pààrọ̀.
وهو فوق الفوق لا فوقه.
Láàbọ̀ Wọ́n tó tọ̀ wọ́n bó tilẹ̀ wọ́n tóbi tó ọlọ́run bẹ̀rẹ̀ ní pààrọ̀ rẹ̀.
وهو في كل النواحي لا يزول.
Kò sí tó lọ bẹ́ẹ̀. Inna Allahu al-wahid al-qahhar. Ọlọ́run nìkan ni òní pààrọ̀ kò.
جل ذاتا وصفاتا وعلا وتعالى ربنا عما نقول.
Wọ́n sì fẹ́ tẹ̀. Ẹ̀ẹ́dà ẹ̀rọ. Bẹ́ẹ̀ bá ní ká mú ìyẹn lọ́wọ́ àyè lọ́gbọ́n.
الله أكبر.
Ọlọ́run máa ń pè ní ọba àrò òkò tán.
جل ذاتا.
Ọlọ́run ó tẹ́ lọ, ó tẹ́ lọ, ó tẹ́ sára ọmọdé awò àwọn ọmọdé àti gbàgbàgbà yìí.
جل ذاتا.
Àwọn àgbà ọmọdé àti tọrọ wọn. Ọlọ́run sọlá ìbùwá ní ọmọ yìí.
جل ذاتا.
Wọ́n sì fà á.
وصفاتا وعلا وتعالى ربنا عما نقول.
Ọlọ́run wọ́n lo agbára rẹ̀ lórí àgbà. Yóò wá lo àgbà síbi àgbà. Wọ́n ní àgbà yẹn wọ́n ẹ̀rí pé ìta àgbà ń bẹ lọ́wọ́ wọn. Ṣé gbogbo àgbà náà ló ní wọn àgbà wọn?
وصفاتا وعلا
Àyẹ̀wò ilẹ̀ àgbà tó náà ń tò sẹ́yìn.
وتعالى.
Bí ọba sì jókòó ní Ọlọ́run fi sí. Bí ọba jókòó ní Ọlọ́run kọ ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ayé òní kí wọ́n àní kú kókó oríire.
وصفاتا وعلا وتعالى ربنا عما نقول.
Kò sí tá a fẹ́ wí. Kò sí tá a fẹ́ sọ nípa Ọlọ́run tó ṣe déédéé bọ́lá òtítọ́.
وتعالى ربنا عما نقول. وتعالى ربنا عما نقول.
Bá a bá fẹ́ kíyàn pín, á ní àwọn ọ̀gá wa àgbà. Ṣé wọ́n ti tóbi tó la ṣe kírun ni?
أكرمكم الله الكريم. جل ذاتا.
Báwo ti kẹ́ ẹlòmíì tó bàbá ní àṣàlejò bálejò ti rí. Gbogbo dúkìá wa láti tọrọ fún un.
جل ذاتا.
A máa ń ṣàlejò bálejò ti bá a ti mọ là á ṣe ń kí àlejò kì í ṣe bálejò ti rí.
وصفاتا وعلا
Bọ́lá bá ti ní lọ́dọ̀ rẹ ló ṣe kí ọlọ́wọ́ mi kí bọ́lá ló kí ọlọ́wọ́ ló ti tó.
وتعالى ربنا عما نقول.
Bí gbọ̀ngbọ̀n ọlọ́wọ́ bá tí ò sí irú ẹ̀.
الله أكبر.
Bí gbọ̀ngbọ̀n ọlọ́wọ́ bá tí à rí irú ẹ̀.
الله أكبر.
Bí gbọ̀ngbọ̀n ọlọ́wọ́ bá tó tóbi ju gbogbo.
جل ذاتا وصفاتا وعلا
Bẹ́ẹ̀ni, ìjọba wù ní fi sí.
وتعالى ربنا عما يقولون.
Ibi abáwà sí dé.
الله أكبر. صلوا عليه.
Mo fẹ́ parí ẹ̀ lónìí. Ìjọba wà sí dé. Ẹ bá Yorùbá nẹ́bí.
صلوا عليه وارفعوا أصواتكم.
Bẹ́ẹ̀ni,
لكم من يومكم
Ẹni náà tó mọ́.
Àmín.
A ti sọ pé à ń pè ní mímọ́.
أكرمكم الله.
Táwa lẹni náà ta lè pè léèyàn mímọ́, èèyàn rí? Kí ni ta lè bá lọ́wọ́ ẹ̀?
أكرمكم الله.
Kí ni ta gbọ́dọ̀ rí lára rẹ̀ ká tó gbà pé èèyàn mímọ́?
عجيب أمر ذي الدنيا عجيب.
Ìhásọ́ sàfíhù.
بها صار السفيه هو الأمير.
Àmọ́ yẹ kìíní.
وما يجري ويكسب من حرام.
Ọ̀yá yìí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
يقدم والشريف هو الأخير.
Àdìbò.
عجيب أن ترى من كان فيها تقيا كالجريد بها يسير.
Tàkíyà. Fàáńtàlìjú.
فهل ترجوه بأن تحيا بخير؟
Wàtáwùlà àsálì.
وثوب الأسر تلفه الحمير.
Wàtáwùlà àsálì tẹ́lifàsúwùlà hàmírù.
وثوب الأسر تلبسه الأمير. وثوب الأسر تلبسه الأمير.
Àbáni àjíbọ̀.
عجيب.
Wọ́n lè máa ṣe mí, èèmọ̀ ṣe mí.
عجيب.
Ó dé màmá mi lọ.
عجيب.
Àbúrò mi dùn yìí.
أمره في دنيا عجيب.
Ẹni mo lọ jìn àkókò sì fi kòkòkò fẹ́ra rẹ̀ ṣẹ̀sí lónìí.
أمره في دنيا عجيب.
Wọ́n lè máa ṣe mí. Ó kò gára bá mi.
أمره في دنيا عجيب.
Wọ́n ló kó káàrẹ̀ bọ́kàn òun. Ibi táyé sọ̀rọ̀ rẹ̀ dà.
بها صار السفيه هو الأمير.
Àyíká ló mọ́ ta lè yẹlé. Ta ni a lè pè ní ìyẹlé ta ló mọ́? Ẹ̀rọ wo bí ayé sọ̀rọ̀ rẹ̀ dà? Sọ̀rọ̀ sẹ̀bíìhù.
بها صار السفيه هو الأمير.
Ìyá.
بها صار السفيه هو الأمير.
Ẹni ọ̀dẹ́ kan rárá tí Ọlọ́run ò yé sí. Òun láyé ń pè láṣíwájú.
وما يجري.
Tọ́lọ́run bá yé èèyàn. Tọ́lọ́run yé èèyàn sí. Èèyàn máa sọ lẹ́nu ara rẹ̀. Ní Mùsùlùmí tó kéwú yé. Tọ́lọ́run yé ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣẹlẹ̀ yìí àbí bá bá gbélé kóòtù.
بها صار السفيه هو الأمير. بها صار السفيه هو الأمير.
Àṣẹ̀bíhù wà ní àmírù.
أكرمكم الله.
Sọ̀rọ̀ sẹ̀bíhù wà ní àmírù. Ẹni ò tọ́ bá síwájú. Wọ́n wá gbé e sípò ọ̀la. Wọ́n lọ jù sórí àga tí àwọn onímọ̀ ń jòkó sí. Wọ́n lòun náà pẹ̀lú aṣíwájú. Ọ̀rọ̀ ẹ̀sìn wá délẹ̀ wọ́n ní àbí abágbélé kóòtù.
ومن يجني ويكسب من حرام.
Ẹ̀rí báyìí yí.
ومن يجني.
Àwọn àgbàlagbà àtijọ́ wọ́n láyé táwọn ń lò lánàá kọ́ yìí.
أكرمكم الله.
Bọ́lá ẹ̀sìn bá délẹ̀ ẹ̀sìn láàárín tó. Ọ̀rọ̀ ẹ̀sìn ò gbọ́dọ̀ pápò ní ìyọ ibi ìwà ti sẹ́sìn mẹ́.
بها صار السفيه.
Àlùkùránì tàbí dájọ́ àwọn kan kọ́ ni wọ́n jókòó tí wọ́n kó jọ.
هو الأمير.
Òun
من حرام.
Gbogbo tí ń bí Ọlọ́run mú tí ń dun Ọlọ́run ló ń ṣe. Òun ló wá kójọ tó kójọ táyé wá wò kó wọn náà dé èèyàn tó sì jẹ́ kẹ̀kẹ́ lọ́dọ̀.
ومن يجني ويكسب من حرام يقدم والشريف هو الأخير.
Yóò dáhùn. Ẹnu pé sẹ́wọ̀n bá ayé ta lò yìí. Gbogbo tó bá wù ú jẹ́ bó bá ti ní láyé ayé òní mọ̀ kó jẹ́ kan.
يقدم والشريف هو الأخير. يقدم والشريف هو الأخير.
Àwọn tí wọ́n bá gbé nǹkan dání náà nìkan jẹ́ torí pé ó ní láárí, òun náà lè tọ́ka kó ń kọ́lé. Ó lè tọ́ka kó ń ra mọ́tò.
يقدم والشريف هو الأخير.
Wọ́n là á kí. Ọlọ́run mú wọn ní wọ́n ní kó já síwájú wa. Ìwọ ni ó máa kó máa wọkọ̀ ẹ̀sìn tiwa. Wọ́n ṣẹ̀lẹ̀ ìwọ wà láàkínú àwọn tí wọ́n gbé ẹ̀sìn dání tó ṣe pé ẹ̀sìn ní tiwọn, ẹ̀sìn ni wọ́n gbé dání, ẹ̀sìn ni wọ́n ń ṣe kì í ṣẹ̀sìn. Wọ́n wá kó àwọn yóò sẹ́yìn wọn yìí kò ṣe.
يقدم والشريف هو الأخير.
Àdìbò.
عجيب ترى من كان فيها تقيا كالغريب بها يسير.
Wọ́n lè máa ṣe mí.
عجيب
Ọkùnrin àrùn bá mi.
أن ترى من كان فيها.
Àwọn tí a lè pè láṣíwájú rẹ̀. Àwọn tó tọ́ka, àwọn tí wọ́n tọ́ka náà wọ́n sókè pé àwọn aṣíwájú rẹ̀ ẹjẹ́ tẹ̀lé wọn. Lẹ́yìn yẹn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run lọ́gán. Tọ́lọ́run gbénu wọn. Àwọn tí wọ́n bọ́lọ́run ṣeré. Tọ́lọ́run náà fara rẹ̀ kalẹ̀ fún wọn pé ẹ máa bá mi ṣeré.
تقيا كالغريب بها يسير.
Àwọn yóò náà wá sọjà ìdájọ́jì. Àwọn yóò láàárín wọn sáàfà mọ́.
أكرمكم الله.
Àwọn yóò náà bá ìdí àfà lọ́dọ̀ wọn mọ́.
تقيا كالغريب بها يسير.
Wàá rí bẹ̀rẹ̀ jù.
وهل ترجوه بأن تحيا بخير؟
Wọ́n ní báwo la ṣe fẹ́ kí ìlú ó dáa?
فهل ترجوه؟
Wọ́n fúnra rẹ̀ gbé sínú làákàyè. Báwo ni ìlú ṣe fẹ́ dáa nígbà tá a bá ti ṣe olórí yàn? Òótọ́ là ń sọ pé àṣìlú wá,
أكرمكم الله.
àṣì òbí ní, àṣì àwọn èèyàn tó mọ́. Àwọn àṣolórí yàn.
فهل ترجوه أن تحيا بخير؟
Ìyá tààyà. Àbá ní wọ́n lọ́dọ̀ wọn mọ́.
وثوب الأسد تلبسه الحمير.
Nígbà báwo ni ìlú ṣe fẹ́ dáa? Báwo lẹ̀sìn ṣe fẹ́ rọrùn nínú ìlú? Tó bá ti dá sí wípé aṣọ tí kìnìún ń wọ̀ àti bá lọ́rùn kẹ́tẹ́kẹ́tẹ́.
وثوب الأسد تلبسه الحمير.
Ẹni pẹ̀lú rẹ̀ ní àwa lẹni Ọlọ́run. Àwa la mọ́ nínú ẹ̀sìn. Àwa lè jọ báyìí. Àwa lè yan rẹ̀. Tó sì dá sí pé gbogbo tọ́lọ̀ ń fẹ́ pátá ní òṣèré ara rẹ̀.
وثوب الأسد تلبسه الحمير.
Aṣọ tó yẹ kí lè máa mú un wọ̀ ládáni ti wọ̀ ọ́.
وثوب الأسد.
Góòlù tá a gbé sọ́mọ lọ́rùn, wọ́n ti kó sọ́rùn kẹ́ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ti gbé wọ̀ bẹ́ẹ̀ lọ.
وثوب الأسد تلبسه الحمير.
Tẹ́lifà sùn rẹ̀.
وثوب الأسد تلبسه الحمير.
Wala tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àlùfáàní ló wáyé nàná ẹ̀ tó ṣàlàyé rẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ó yẹ yọ̀ ọmọ yìí.
الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
بطون أمهاتكم. ولا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى.
Bíbẹ̀ ní
بمن اتقى.
Àlùkùránì ló yanjú ẹ̀.
أكرمكم الله.
Kúránkìnù dáná wọ̀n wọ̀nyí.
سورة النجم.
Súrẹ́tù Nájímì.
أكرمكم الله.
Kúránkìnì àti àyà rẹ̀ ó kálukú náà délé kálọ̀ tọ̀.
الذين
Ọlọ́run ní àwọn tó ṣe wípé
يجتنبون كبائر الإثم.
àwọn tá a lè pè láwọn ẹni mímọ́ níwájú èmi Ọlọ́run láàárín àwọn mùsùlùmí, láàárín àwọn mùmíní, nínú ìlú, nínú ìjọ, nínú àwọn tá à ń pè ní òṣèlú, àwọn tá a lè pè ní olùgbàgbọ́ òdodo.
يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
Ọlọ́run ní àwọn tá a lè pè ní ẹni tó mọ́ àwọn rèé o. Àwọn tó ṣe pé wọ́n jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀.
والفواحش.
Àwọn ẹ̀ṣẹ̀, kí la pè lẹ́ṣẹ̀?
أكرمكم الله.
Kí la pè lẹ́ṣẹ̀? Kẹ́nìkan máa sọ pé òun dá ẹ̀ nìkan lọ nínú ẹ̀ṣẹ̀ ni.
يجتنبون كبائر الإثم.
Lẹ́ni tó sì ló dá jù lọ yìí, àbá tí ò dá lọ́wọ́ rẹ̀.
يجتنبون كبائر الإثم.
Àwọn kankan bẹ tí Ọlọ́run yànnà náà rẹ̀ dáadáa ní ṣàlàyé díẹ̀ báyìí nìsín.
أكرمكم الله.
Tábì mọ̀ ibẹ̀ nìkan ò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ nínú ayé.
يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
Wọ́n ní fà wá. Ọlọ́run ní àlùkàbáyé wal fawahishu.
أكرمكم الله.
Àlùkàbáyé làwọn ẹ̀ṣẹ̀ tí téèyàn ó dà fún yanu pé kí ló gbélé ìwà aláìjì? Kí ló gbélé ìwà aláìjà? Tọkùnrin àtobìnrin wọ́n máa ń jà nínú yàrá àtà tóbìnrin lọ mọ́ bẹ́ẹ̀ tó sì gún ọkọ rẹ̀.
يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
Àbí ọkọ ló mú ìgò tó fọ́ mọ́yàwó rẹ̀ lórí tíyàwó kú.
سبحان الله.
Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ò gbọ́dọ̀ ara rẹ̀ ò gbọ́dọ̀ lé níbi kó wá sọ pé ìyá rẹ̀ ni wọ́n ń mú ọ láti fẹ́ sílé níyàwó.
والفواحش.
Orí rẹ̀ ò gbọ́dọ̀ burú débi kó wá fẹ́ràn pé ọmọ rẹ̀ ló mú ẹ láti fẹ́ níyàwó sílé.
إلا اللمم والفواحش إلا اللمم.
Àwọn àlùkàbá yìí ní mílẹ̀ dùnú mi nù.
أكرمكم الله.
Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó pọ̀ mọ̀pọ̀. Bí kéèyàn ní Ọlọ́run oníkùránì ilé tó wá lọ fàyè ilẹ̀ fún òòṣà kan. Ó wá kírun tán, ó tún wá bọ́ síbẹ̀ nígbà mi mo ní ní ewu.
Ògúnláka yóò sì mọlẹ̀ mo ti dé o.
الذين
Olùdílé mẹ́jẹ̀wẹ̀.
Òlásán lè fi kí wọ́n bóra.
Láàárọ̀ ìyá ọkùnrin ogun tá lọkùnrin rèrè.
والكبائر والفواحش إلا اللمم.
Wọ́n ní bàbá Ọlọ́run ní má súnmọ́ àwọn tí wọ́n jìnnà sírú bẹ́ẹ̀, wọ́n lọ ṣẹ̀kára ẹ̀. Ṣé mi ò pẹ̀lú? Aláṣọ mi yẹ̀wò.
أكرمكم الله بالله.
Ṣé mi sí láàárín wọn?
أكرمكم الله.
Ṣé mi ò pẹ̀lú? Àwọn tí wọ́n ní nǹkan míì tí wọ́n fi àbí àwọn tí wọ́n lọ ń pààyàn. Bí kí wọ́n máa pààyàn láì sí ẹran. Ẹni lẹ́pẹ̀ẹ́ ẹran tó gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Ìsáàmù kọ́ la bá pẹ̀lú kọ́lá dídí ẹ̀dìyẹ wọ́n ní ká máa sọ ká létí rẹ̀ kó lójú.
والفواحش إلا اللمم.
Àti àwọn fàwáìṣù, nínú fàwáìṣù làwọn ìwà Abú.
أكرمكم الله.
Kí ẹ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn. Kí àwọn máa wá ṣubú ìyáálé. Tọkọ máa wá ṣubú ọmọ ìyàwó rẹ̀.
أكرمكم الله بالله.
Tọ́lẹ̀ méjì máa bára wọn jà tinútinú. Kí ẹ wá bẹ́ẹ̀.
يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم.
Kí àwọn aṣíwájú má fẹ́ kẹ́ni tí ń bẹ lẹ́yìn ó dìde nínú àwọn ìwà Abú ni ọ̀rọ̀ tí ò Dáa, ìwà Abú ni òfófó ṣíṣe, ìwà Abú ni irọ́ pípa, ìwà Abú ni ìrìnkúrìn, ìwà Abú ni.
والفواحش إلا اللمم.
Ọlọ́run ní lẹ́yìn ọba wa dárú ẹ̀ṣẹ̀ ilẹ̀ lámàmà, àfi kó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé lẹ́yìn kan bá gbọ́ á lè ká mójútó. Ilé mọ́ lọ ni.
أكرمكم الله الكريم.
Ẹni tó fẹ́ sọ pé òun mọ́ àwọn alámọ̀mọ̀ mi lè dùn lómi ṣó lè mọ́ kò rẹ̀. Ṣó lè ṣàlàyé fún wa pé wọn náà dẹ́ṣẹ̀ lọ́rùn.
والفواحش إلا اللمم.
Àwọn ẹ̀dá kan bẹ láyé bàbá mi ò lè lórí báyìí orí inú àsì bí wọn. Rúkú yẹ tó fọ́ kí á lè gẹ̀ yìí. Àwọn ṣe jẹ́ lábájá bàbá tó ṣeré fún kí ló tó ṣe lè. Àwọn ẹ̀ṣẹ̀ nù.
إلا اللمم.
Àwọn ẹ̀ṣẹ̀ náà nìkan lọ́nà kó yọ bẹ́ẹ̀ kó wà dá padà nínú ọkàn pé Ọlọ́run ìwọ ló ṣe bó ti ṣe fún ìmájọ bàjẹ́ wọ́n lá àlùbáríkà àti ẹ̀sánú àwa náà.
إلا اللمم.
Wọ́n fà wá yìí
إلا اللمم.
Kíkẹ́ ọmọ àwọn ọmọ náà mọ̀ pé ìlà ń bẹ́lẹ̀ wá tiẹ̀ mọ́lẹ̀ àwọn aláwọ̀ mi náà tó lórí.
أكرمكم الله.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé kọ́lá báwa náà bá gbọ́ á ní àkómọ́.
والفواحش إلا اللمم.
Èyí wá sí wàá sọ wọn sọ̀rọ̀ ó wá sọ ọ̀rọ̀ kan. Àwọn kúrú lìsáàni pẹ̀ kúrú mi náà kẹlá mi náà àkúwálì àwọn kúrú mi náà àkúwálì.
أكرمكم الله الكريم.
Àwọn ọ̀rọ̀ tó ṣe pé inspiration máa gbé yẹn nínú ọ̀rọ̀. Inspiration máa gbé yẹn nínú ẹ̀ṣẹ̀.
أكرمكم الله.
Inspiration máa gbé yẹn nínú ìwà.
والفواحش إلا اللمم.
Èèyàn máa wò yẹn kọjá yìí. Tí kìí ṣe pé ó ń àmọ́ torí pé ìjẹ́ ènìyàn ó sì pè é wàá wò kọjá là àtàkùn fúnra máa ní kí mo wò síbá tó ti pọ̀ jù.
والفواحش إلا اللمم.
Bẹ́ẹ̀ni,
إن ربك
àlámọ́mù mi náà dábì. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ìwọ́n wá capitalize lé oní àwọn alágbájá ọ̀dà tí wọ́n dá.
والفواحش إلا اللمم.
Ilẹ̀ Àwọn ìjọba wọ̀nyí níbẹ̀ nù wọn tó ṣe dáadáa. Níbẹ̀ nù wọn tó ṣe dáadáa. Níbẹ̀ nù wọn tó ṣe ibú. Ìbí ṣe bẹ àkọ́kọ́ ọjọ́ tí ó kọ́kọ́ wá wọ́n yẹ àṣìṣe kọ́kọ́ ń lò àwọn náà kúkú fúnra wọn àwọn akọ́lá kú fún wọn. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti bí ọdún kan. Wọ́n bẹ̀rẹ̀ wọ́n sọ̀rọ̀ ọdún 2.
Méjì.
Nígbà tó yá wọ́n sọ̀rọ̀ ọdún 4. Ọdún 4 náà wọ́n tuntun sọ ní pé kéèyàn ń lọ ní first term kó tó lọ ní second term.
والفواحش
Ọgbọ́n àti kẹrin lẹ́ran jẹ.
إلا اللمم.
Ọgbọ́n àti jí wa lólè, ọgbọ́n àti jà wá lólè, kí lè wá bẹ́ẹ̀?
والفواحش
Owó lè wá, àní ẹ má wá, àní ẹ má ṣe é, àní ẹ má ṣe é. Àwọn òṣèré kẹ́ ẹ má ṣe é, tọ́lá wọn àwọn àlàwà mú yìí. Èyí tó máa yí lẹ̀ lẹ́sìn, wọn á ṣe dáadáa.
إلا اللمم.
Ẹkún wọn wá jẹ tán, ẹkún mi ń yàn wá lójú.
سبحان الله.
Èyí títí ẹ̀ ní ṣe, èyí náà ẹ̀ ní ṣe, àlómi.
والفواحش إلا اللمم.
Gbogbo stéètì gbẹ́lẹ́gbẹ́. 2019 tẹ́tàn ọbẹ̀ tán lójú wọn.
والفواحش إلا اللمم.
Àkọlé wọn lọ́wọ́ gan kọ̀ọ̀kọ̀ ní láti ṣe fún wọn.
أكرمكم الله الكريم.
Táwọn etí wa ń bọ̀ wá o.
إن ربك واسع المغفرة.
Ògùn stéètì yìí lágbára díẹ̀. Pàápàá jùlọ ti dẹ́kun wa yìí.
Àwọn ọmọ sukùlù òní kíláàsì.
Ìyá ń jẹun wá lókun stéètì púpọ̀.
أكرمكم الله الكريم.
Àwọn gómìnà tó wà bẹ́ẹ̀ wọ̀n ṣe dáa.
والفواحش إلا اللمم.
Gbogbo tí wọ́n ṣe pátá láàrin ìbíà ẹ̀ tí kò lórí àga gbogbo àga tẹ̀ ẹ̀ka ló ti wó yìí.
والفواحش إلا اللمم.
Ilẹ̀ là. Street light tá a ṣe fún wa rí ìtàn kò tàn kò sí iṣẹ́.
والفواحش
Àwọn ṣíkó street light rẹ̀ tó wá fún wa kò dáa.
إلا اللمم.
Àrí títì kan gbádùn díẹ̀ kú òde àgbádùn rárá.
والفواحش إلا
A ní ní stéètì lókùn stéètì nígbàkú wa yìí.
Àmì
Gbogbo àwọn tí wọ́n bẹ̀ ń jẹ àwọn ọmọ Ọlọ́run.
والفواحش إلا اللمم.
Nílò làmọ́. Ṣé irú àwọn ẹni yìí la fẹ́ pẹ̀lẹ́ ní tó mọ́?
Wọlé.
Àwọn tó bí ẹjẹ mẹ̀kúnnù. Ọlọ́run kún kọ́ ní wọn lọ́wọ́ náà. Ọ̀pọ̀ tí wọ́n lọ́mọ wọn jẹ́ nǹkan.
Subhanallah.
Wọ́n lè lówó àwọn èyí lágbàgà.
والفواحش.
Àtẹ̀bí ìdùnnú lọ́yà ní kọ́mọ rẹ̀ jẹ́ lọ́yà kó sì làmìlaka lójú ayé rẹ̀.
Oh.
Tani òun kọ́lọ́mọ rẹ̀ ní Gẹ̀ẹ́sì kò yìí. Ẹ jẹ́ kí gbogbo ó dìde ká pọ̀nlé. Ẹni ò bá wù kó wà nàka.
والفواحش إلا اللمم.
Ẹ ti mọ̀ pé ẹni ó ní láyé láyé tó ní fún àtúndé ìdáná bí ò bá yọ ọmọ tó ní fún àtúndé ìdáná ní tiẹ̀ ìbànújẹ́ bẹ́ẹ̀ nípa wọn.
والفواحش إلا اللمم.
Àtẹ́wọ́mù ẹ̀kọ́ díẹ̀ jẹ́ ẹ̀ná àyàndá ẹ̀kọ́ 25%.
أكرمكم الله. Ẹ̀kọ́ 100.
Ní 100 ẹ̀kọ́ ná 75 ẹ̀ná fún àkáyé.
والفواحش إلا اللمم.
Nílẹ̀ lẹ́mọ̀. Akíbàdénu à ń bọ̀. Máa ti dé ó ti dé ní ìsìn. Nígbà tó dé sáàmù kó dé.
والفواحش.
Ẹ̀pẹ́ lẹ́lẹ́mẹ̀ wò. Ẹ̀pẹ́ ẹ̀pẹ́.
والفواحش.
Ní ìbáṣà àwọn ẹni Ọlọ́run ti bẹ́ẹ̀ àti àwọn èèyàn bí èèyàn ti bẹ́ẹ̀. Ní síjẹ̀kú òde, gbogbo títì ti bẹ́ẹ̀ wọ́n ti sọ́dọ̀ ẹ́sìpẹ́sì.
والفواحش إلا اللمم.
Àwọn ọmọ kiri ní bẹ́ẹ̀ ni àwọn olú ọmọ lọ́nà bẹ́ẹ̀ tẹ̀mí ní ojú ọmọ bẹ́ẹ̀ náà lápẹ̀lẹ́ bẹ́ẹ̀.
Inú olóòmọ ni.
Lọ́nà àgbẹ̀dẹ ó sì ṣe dáadáa. Àwọn lè gbàgbé rẹ̀ nínú ìtàn nígbà ẹ̀pẹ́ nìsín.
والفواحش. والفواحش إلا اللمم.
Bẹ́ẹ̀ni ká bá dìde kó fẹ́ bá gbé ìbò ní 2019, ó lọ sí eré pálọ̀ wọn.
Gbogbo ẹ̀ ó fẹ́ fowó ná.
Àwọn èrè mi ò kí sọ fún àwọn ọmọ mi ẹ lọ dìbò fún.
Lọ́dún
Àbọ̀dé ẹ lọ wọ ẹ lọ dìbò fún.
والفواحش إلا اللمم.
Ìlànà Bọ́ọ̀ bá ní mọ̀ mi lọ́sọ̀rì kọ́lọ́wọ́ àti dáhùn.
Tí ń ṣe.
Mo kọjá bẹ́ẹ̀ ní olè ìmúdọ̀ lábàdá kiri. Mo ní òṣòdì lórí báyìí.
Ọmọ lẹ́kọ̀ọ́ lẹ́yìn.
Fáṣọlá là ń kí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé a ó sì tún níṣe tó ga tó yìí. Àṣà ń bọ̀ ní yóò kọjá yóò kọjá.
والفواحش إلا اللمم.
Ẹ̀wọ́n náà lè tọ́ka sí lókun sẹ́ẹ̀tì.
Oúnjẹ ọ̀tá ní Lagos. Kò dáa.
Báwọn bá wá ń bọ̀ wá ẹ máa bá ṣe ọ̀nà fún wa bẹ́ẹ̀ ni pé ṣe làwọn fọ́ lójú.
والفواحش.
Ẹ bá bá ṣe rẹ̀ tán, à ń sọ ọdún tán báyìí bí ìgbà tí ẹ pé wọ́n lọ kó tí wọ́n bá jì sílẹ̀ wọ́n lọ kó kó ni.
والفواحش إلا اللمم.
Alámọ̀mù làwọn ìṣe kéékèèké. Tọ́mọ ènìyàn ò lè má dà kọjá. Ò lè má rìn kọjá ń bẹ̀. Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí yìí o.
إن ربك
Ọlọ́run ní pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí mo tọ́jú ayé o.
واسع المغفرة.
Bẹ́ẹ̀ kọ́mọ ènìyàn bá lè tọrọ àforíjì bó bá túbà. Bó bá lè tọrọ àforíjì tó túbà.
واسع المغفرة.
Ọlọ́run ọba aláforíjì ni mí nítorí pé kúlù bani Ádámù khata'u wa khayru khata'ina at-tawwabun.
أكرمكم الله الكريم.
Gbogbo ẹ̀dá tí mo dá sáyé ni ó máa dẹ́ṣẹ̀ o.
واسع المغفرة.
Àmì ẹni bá lọ́wọ́ foríjì ẹni bá túbà.
واسع المغفرة.
Ànábì ní tẹ́lẹ̀ ìṣẹ̀jẹ̀ àtàrà hasanata tẹ́wùwà.
صلى الله عليه وسلم.
Èyí tó ṣe tó dá, èyí tó dá parẹ́. A máa fọ̀rọ̀ rẹ pa èyí tí a máa fọ̀rọ̀ rẹ tún ọ̀rọ̀ ogun ta sọ yìí. A máa fi ṣe.
واسع المغفرة.
Ìwà mútò fi wá lé túnṣe.
هو أعلم بكم
Ẹni wọn náà dá òun náà dá.
إذ أنشأكم من الأرض.
Ẹni Ọlọ́run bá dá dáadáa, ó sì kó gbọ́dọ̀ mọ̀ pé àníyàn mọ̀ yóò máa rí. Yóò mọ̀ dáadáa, wọ́n yóò mọ̀ àlẹ́ ìka.
أكرمكم الله الكريم.
Ọjọ́ tó dà ọjọ́ tó ní dáa.
واسع المغفرة.
Ọlọ́run máa foríjì tó bá ti túbá tó bá yẹ sáré padà. Àwọn tá à ń pè yìí, àwọn gómìnà kankan, sínétọ̀ kankan yìí, àwọn sínétọ̀ ń tiẹ̀ bàjẹ́ díẹ̀.
Wọ́n kọ̀.
Wọ́n lọ jókòó sọ́ọ́fíìsì wọn pín owó. Wọn ní kẹ́kẹ́ tí wọ́n ṣe.
Ẹnì kan máa bu owó pín.
Wọn ní kẹ́kẹ́ tí wọ́n ṣe. Wọ́n bẹ̀ yín Ẹni bá dá nínú ìlú òun yẹn dìbò fún ọ.
أكرمكم الله.
Má ta ráìtì ọmọ rẹ, má sì ta ráìtì wọ̀gán fúnra rẹ.
واسع المغفرة هو أعلم بكم.
Ọlọ́run ní mo wá mọ àwọn tí foríjì nínú yín. Torí bẹ́ẹ̀ lómi ń tọ́ra àforíjì kò dénú ẹ̀.
هو أعلم بكم.
Ó pọ̀ yìí ti ó pọ̀ kìtìkìtì ọ̀rọ̀ yìí.
هو أعلم بكم.
Àwọn kan bẹ bá tọ́ra àforíjì dénú wọn ni. Wọ́n sì máa sunkún. Ẹlòmíì tọ́ra ti bá lọ ayé sì sunkún.
هو أعلم بكم.
Ọlọ́run ní àwọn tí wọ́n ń bẹ̀ mí lóòótọ́ pé àkódẹ́sẹ̀ foríjì mi èmi mọ̀ mọ̀ wọn kò sẹ́ni ó mọ̀ wọn.
إذ أنشأكم من الأرض.
Nígbà tí mo ti dá yín sínú ayé, mo ti máa tẹ́ ẹ̀jẹ̀. Mo máa tẹ́ ń jẹ́ wọn ń tẹ́ padà jẹ́ tí o ti yé yín ẹ̀dá Ọlọ́run nìkan ló yẹ.
وإذ أنتم أجنة في بطون أمهاتكم.
Ọlọ́run ní ìpàdé ṣàlàyé fún ọ tó yẹ wá pé.
إذ أنتم
Jẹ́ ṣàlàyé kí ìyẹn pé ọmọdé tí mo ti mọ̀ ẹ́ ni.
Ó fa
أكرمكم الله.
Níjọ́ tí mo ti dá ẹ sínú ìyá rẹ̀.
في بطون أمهاتكم.
Àti nà tún dápẹ́ bẹ́ẹ̀ ni ọmọ tí jẹ ẹ̀jẹ̀ nínú.
جنة.
Níjọ́ tó ń jẹ ẹ̀jẹ̀ nínú ìyá rẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ ló ń jẹ.
سبحان الله.
Ee mọ dápẹ́ ní rẹ̀ sí.
وإذ أنتم أجنة في بطون أمهاتكم.
Ó ń bẹ nínú àpò olùkọ́ ìyá rẹ̀ níjọ́ náà, ó mọ tó yẹ láyé níjọ́ náà lèmi náà fi mọ̀ ọ́.
أكرمكم الله.
Tó o bá dára rẹ̀ mọ̀ mọ́ mọ́ ọ́.
فلا تزكوا أنفسكم.
Ọlọ́run má sọ pé wọ́n ló máa jù, má sọ pé wọ́n ló dáa, má ní ìjọ yín ló dáa jù, má ní ìjọ yín ló sunwọ̀n jù, má ní ìjọ yín lọ́lọ́run yọ́nú sí jù.
ولا تزكوا أنفسكم.
Ọlọ́run ní wọ́n má ló má pretend, don't pretend.
أكرمكم الله.
Don't craze yourself.
أكرمكم الله.
Má máa pọ́nra ẹ̀ lọ́dọ̀ wa.
ولا تزكوا
Àwọn àbá kan náà dá, àwọn kan náà dá, ìran yìí ò dá.
أنفسكم.
Bàbá tún dìde yín wò dáadáa, apààyàn ní.
ولا تزكوا
Ẹni bá dáwọn yẹn jẹ́ púpọ̀.
أنفسكم.
Ẹ bẹ́ẹ̀ni, ẹni ò bá lábùkù ńlẹ̀ kò ní mọ ẹyà àbùkù náà fún yẹn.
أكرمكم الله.
Ẹni bẹ́ẹ̀ni, ẹni àwọn bàbá rẹ̀ ò bá lábùkù ọ̀bá tọ́jú àbùkù sílé kò ní mọ dédé àbùkù tí ó máa bù fún yẹn.
أكرمكم الله الكريم.
Lóòótọ́ ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́.
صلى الله عليه وسلم.
Ó ní tàwa dọ̀rùn máa lù tàwa bìyìn náà wọ́n tàbá bàrù máa lù tàbá bìyìn.
متكبرين.
Ẹni bá lè gé èèyàn láyé yẹn sọ fún òun náà gé èèyàn.
ولا تزكوا أنفسكم.
Àmì ẹni ẹ bá sọ pé ẹ̀jẹ̀ nǹkan kan ẹ̀mí hàn pé Ọlọ́run bẹ lọ́dọ̀ yìí. Ẹ̀mí hàn pé ìran yìí yóò jẹ́ èèyàn àwa jẹ́ nǹkan lọ́dọ̀ lọ́dọ̀.
ولا تزكوا أنفسكم.
Ọ̀pọ̀ nìyí. Ọ̀tọ̀ wá ní kó máa wá wíìlì kúwìlì sáwọn èèyàn lọ.
أكرمكم الله.
Ọ̀tọ̀ ní kó máa sọ tí ò yí ọ sí. Ẹlòmíì tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Ọlọ́run yóò kọ́kọ́ lọ ní á ti mọ Ọlọ́run dáadáa fún ogún ọdún kó tó lè ní sọ.
أكرمكم الله الكريم.
Torí ẹni ò bá mọ Ọlọ́run kò lè sin Ọlọ́run. Ọlọ́run sọ lè fún mi Muhammad.
صلى الله عليه وسلم.
Hadithul Qudsi fa'rifuni qabla an ta'budun.
فاعرفوني قبل أن تعبدون.
Ẹ kọ́kọ́ lọ mọ̀ mí kẹ́ tó máa sìn mí. Nítorí wọ́n gbogbo àwa Mùsùlùmí Nàìjíríà nínú lack of understanding.
والله.
Nítorí wọ́n kú bá wa ní bẹ́ẹ̀ àwọn Ọlọ́run kà sí.
Àṣà kan sí náà.
Ọlọ́run ẹ̀ka tá ní kò tó ẹlòmíì jẹ.
Bàbá.
Kùránì tó fi ránṣẹ́ sí wa kò tó ẹlòmíì sá.
ولا